Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Náà ń pa nígbà Ọbásanjọ́, ẹni bá fẹ́ràn rẹ̀ má bọ̀ Ọbásanjọ́ máa wò. Wàláhì, gbogbo ẹni máa fi ń sọ, mo ń sọ nǹkan kódà mo ti mo post ẹ̀ sórí kiri. Ẹni bá mọ̀ rẹ̀ kọ́ má bọ̀ Ọbásanjọ́. Bí ẹ bá bọ̀ Ọbásanjọ́, wàláhì, tó bá mí ní ẹ̀tì ní tonú yọ tàràkà gbẹ̀yìn ayé.
Allah.
Gbogbo ẹni mo fi sọ, Olúṣẹ́gun Ọbásanjọ́ kan. Bàbá ọ lọ sí Kaula mẹ́tì ní ọjọ́ kan ní wọn pẹ̀lú ṣètò yẹn ní Kaula. Ẹjọ́ ẹjọ́ kò báyìí ní kúrẹ́ kìrìsìtẹ́nì ni ẹjọ́ ilé ó ní ìyájọ́ tó lò ń Kaula. Wọ́n wá sọ fún ṣé ìdàgbé kékeré kan ṣé òtí alẹ́ ní lọ kọ́ mọ́sálásí kan sí Kaula, wọ́n á kọ́ kan sí Nàìjíríà, kọ́ kan Mọ̀dínẹ́tù ẹ̀ mọ́sálásí ẹ̀ Kaula, ṣé ìbẹ̀rẹ̀ bàbá ṣé Ibrahim gangan, ṣé Abdullahi ibẹ̀ lọ kọ́ mọ́sálásí bíi ti pé Mọ̀dínà náà lórí Ọbásanjọ́ kọ́ wọ́n ṣe àkọ́ ti Nàìjíríà. Ó ní lọ kọ́ ẹni tí ó bí ẹ léèrè ńgbà náà káwá fi sọ tó fẹ́ bí ẹ léèrè tó ṣe ẹgbẹ́ kan nìkan ẹgbẹ́ nípa kú ọ̀nà ẹ̀ lọ́n gbẹ̀sẹ̀ lẹ́kan ní pẹ̀lẹ́ ṣẹgbẹ́ iṣu nìyẹn ni àfa jẹ́ àfa lọ ojújojú lọ àgbà kọjá yìí mẹ́ kọjá yìí yóò tẹ wàláhì mọ́lẹ̀ sílẹ̀ àfọwà. Ọlọ́mọ tọ́ Yusuf síbi tó dáa ọ̀là tí òfin ní parẹ́ láyé ni kó máa ṣe, ntọ́wé òfin ní tán láyé ni kó máa ṣe. Ọlọ́àjẹ kan ṣe Ọlọ́run ìbùkátà kankan lọ́wọ́ ìdí mọ́sálásí lọ bàbá ìkọ́ kọ́ fún mi yóò ti yóò sì kọ pẹ̀lú rọrùn yóò kọ ọlá yóò sì máa gòkè ni, ọlọ́rẹ̀ yóò máa pọ̀ sí ni, ọ̀rẹ́ yóò sì máa dayọ̀ ni. Ọlá àjẹ kan ṣe Ọlọ́run, ọlá ahọ́n ti ṣe mọ̀ láàrùn ti jẹ́ nítorí tọrọ fún Ọbásanjọ́ ní kálukú bẹ́ẹ̀ ni kò rí. Ya Kọ̀dím, ya Dahim, ya Hadu, ya Wahidu, ya Samadu, ya Kọ̀dím, ya Dahim, ya Hadu, Awadu, ya Samadu. Kò ní rí lẹ̀ láéláé, ojú ọmọ àbúyọ. Ọlá àjẹ kan ṣe Ọlọ́run. Ẹ̀ rí Gowanu wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gowanu ṣé Ibrahim ló tọ́ níbi wọ́n ní gbogbo benefit ẹ pa gbogbo pẹ́tẹ́ ẹ̀ tó ẹ Gowanu ẹ̀ mọ ìgbà tó ti lọ ẹ wo ẹ ti nígbà Jonathan gbogbo ẹ gbogbo ẹ̀tọ́ Gowanu pátá náà dá padà fún láti bó ti kó gbogbo ẹ̀tọ́ Gowanu pátá. Ṣé Ibrahim ló ṣe bẹ́ẹ̀? Ẹgbẹ́ tàbí ṣùgbọ́n òsì ọ̀fọ̀rọ̀ àmọ́ ṣe bẹ́ẹ̀. Àwọn tó bá dá Ọlọ́run wọn bá mọ̀ ṣé bí kàn ń Gowanu, àwọn tó bá dá Ọlọ́run bá mọ̀ wọ́n mọ̀ tó máa ń sá sí. Gbogbo ẹ̀tọ́ Gowanu pátápátá ní Jonathan sàn ọ̀sán kò kẹ̀kẹ́ yọ kan. Ẹ wo gbà tí Jonathan tó kó tó tó Gowanu máa ń bẹ láyé ńsìn nǹkan kan ṣe ń gbádùn lọ èmi kún mi àbúrò ní tọ́sí Yusufu ọlọ́ alẹ́ ilẹ̀ ilẹ̀ iná máa múrò ìsára nàṣíà ayàkọ́lá kún fáyà fún pàṣẹ máa lẹ́sẹ̀ àti màlá kó tó kó lè ṣe òtẹ́ ìlànà bísímìlà ìkọ́sílẹ̀ rẹ̀ bá kọ́ láàrin ìṣẹ́jú péréte ó ti dábúlé wa báyìí.
Sallu ala nabi karim. Sallu ala nabi Mustafa. Àbí àwọn àgbàlagbà Ọlọ́run tó ṣe ní mọ̀sálì àlá fún wa, Ọlọ́run mọ́ ká yín fún lẹ́lẹ̀. Nǹkan kan lẹ fi ń dára yín lójú, òun náà ni pé ẹ̀yin lẹ mọ bẹ́ẹ̀ ṣe mọ lọ́dọ̀ Ọlọ́run, àwọn ò mọ̀. Ọlọ́run kọ́ wọlé abẹ́ ṣe tó wájú Ọlọ́run jẹ́ wálẹ̀ lẹ́yìn. Wàá sí ti ń jẹ́ gbígbà àdúrà, òun náà ni istijaba. Ọlọ́run ọba tó ti ṣe istijaba náà fún yín, Ọlọ́run máa ń gbé kó lára yín láéláé. Láéláé ilaha illallah, la ilaha illallah. Àwọn afi tí a fi kí àwọn aláàjì wa, Ọlọ́run tó ṣe yín ní bàbá àdùnnú, Ọlọ́run má ti pa yín ní sọ́lọ́. Ọlọ́run tó wo ànábì wa Muhammad tó fún lálàáfíà tí yóò sàmúdí, Ọlọ́run má jẹ́ kí òkun, Ọlọ́run má gbé ọ̀nà ara yín.
Dé fún kọ́mítì wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ó pọ̀ sá. Ìjọba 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 lọ́nà.
Ẹ bá gbé ṣàwọn wa ẹ jọba. Àwọn méjì náà ẹ jókòó sí ibà. Ó tutù. Àwọn bàbá yẹn ìjọba àṣà.
Àwọn tó wà. Bàbá ẹ̀ mo ti sáàbù. Bàbá ní ráìsì làwọn fẹ́ jẹ tó fẹ́ dídò lọ́fẹ́ bàbá nìkan ló kù.
Ẹni bá yọ́nú sí mi,
All right. All right, the one more time. Brother, what is the voice? Jesus Christ, how is here? Ọ̀báyọ̀. All right. You know what I'm saying? JJ. Sabe. Sabe. All right. Here's your play. Play.
Bàbá ti sùn ní abábá kí mò ń rè ọmọ látọ̀gbọ̀n tó ń sọ. Mo tún bá kọ́ lọ́dọ̀ rẹ̀ ṣèdúgbò yìí sáré ìgbé ẹ̀mọ́ àti kọ́fìjì ó ti dé. Bàbá Sùlíà bàbá kí mò ń rè ọmọ látọ̀gbọ̀n tó ń sọ tó ká tẹ̀yà. Ṣèbínú lọ́nà lára o, sídọ̀mítà gbé ń gbọ́, sídọ̀mí ṣáìdì, ṣáìdì òṣùpá. Bí ọ̀rọ̀ màmá mi ní ọlátòkùn màmá mi tó sọ pé àṣẹ̀ṣẹ̀ wọn o, àṣẹ̀ṣẹ̀ wọn olóko ló jẹ́ kí sàníyà ó ní bó bá pẹ́ títí láti tó gbègùn tó bá tásìkò àti ṣú ọkọ̀ mi fura màlá o, ọjà lọ́mọ kan balẹ̀ ọmọ mi òṣùpá. Ọlọ́run ló ń ṣohun gbogbo ẹ̀dá kan lè máa tiraka. Ọlọ́run ló ń ṣohun gbogbo ẹ̀dá kan lè máa tiraka. Ibi táyé kò ṣe pé o, àwòye. Ibi táyé kò ṣe dé tó ló ti sú mi o. Torí mo jáwọ́ pé ó ní bùkátà tèmi. Kí bàbá lókè bàbá rí iṣẹ́ yẹn o. Ọmọdé yìí Ọmọ sí mọ́nà débi òun èyí o, ọmọ yẹn lábẹ́jù, ọ̀sọ̀mọ tó yẹ ju ọjọ́. Ọmọdé yìí ó mọ̀ nà. Ọmọ sí mọ́nà débi òun èyí o, ọmọ yẹn láṣejù, ọ̀sọ̀mọ tó yẹ ju ọjọ́. Èmi ìbá ṣe kókó. Ìkókó tí wọ́n bá ṣe mí, pàdé mọ́lẹ́bí kí tí Ọlọ́run ọkọ̀ fún wọn. Àtọ́ka sí. Ìbá ṣe bàjẹ́ mo débi tí mo fẹ́ kó ṣùgbọ́n. Èmi ìbá ṣe kókó. Tí wọ́n bá ṣe mí, pàdé mọ́lẹ́bí kí tí Ọlọ́run ọkọ̀ fún wọn. Àtọ́ka sí. Ìbá ṣe bàjẹ́ mo débi tí mo fẹ́ kó ṣùgbọ́n. Ẹ̀wọ̀ṣẹ́ Ọlọ́run ọba bó ṣe ń ṣọlá. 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 Ẹ̀rí pálá òpin ẹ̀dá fún tiwọn rán pé tí o. Ẹ̀wọ̀ṣẹ́ Ọlọ́run ọba bó ṣe ń ṣọlá. Alẹ́ ẹ̀rí pálá òpin ẹ̀dá fún tiwọn rán lọ́mú létí sẹ́. Ẹ̀wọ̀ṣẹ́ Ọlọ́run ọba bó ṣe ń ṣọlá. Ọ̀gá ẹ̀gùn kò tọ́ o, ojú ọdẹ ti mọ́ o. Ẹ̀wọ̀ṣẹ́ Ọlọ́run ọba bó ṣe ń ṣọlá. Ọ̀gá ẹ̀gùn kò tọ́ o, ogun kò tọ́ o, ogun kò tọ́ o, ogun kò tọ́ o, ogun kò tọ́ o, ojú ọdẹ ti mọ́ o. Ẹ̀wọ̀ṣẹ́ Ọlọ́run ọba bó ṣe ń ṣọlá. Ọmọdé máa bàgbà arúgbó táyé o. Ọmọdé máa bàgbà arúgbó táyé. Àní ọmọdé máa bàgbà arúgbó táyé. Ọmọdé máa bàgbà arúgbó táyé. Mo ní ayé máa fàgbà kọ́ sọ, ayé máa fàgbà ṣe yẹ̀yẹ́ o. Ọmọdé máa bàgbà arúgbó táyé. Mo ní ayé máa fàgbà kọ́ sọ, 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 ayé máa fàgbà ṣe yẹ̀yẹ́ o. Ọmọdé máa bàgbà arúgbó táyé.
Ọmọ fowó ṣeré sọ pépà ìjọba. Ọláìdé sọ pépà jìbìtì. Ẹ̀rọ owó pépà làwọn Ọláìdé. Ọkọ̀ Bọ́lájí ọlọ́rẹ̀ láti bá tó. Bẹ́ẹ̀ bá ń wá wá. Mo ní bẹ́ẹ̀ bá ń wá wá. Tẹ̀sí bẹ́ẹ̀ rí wa o. Àní bẹ́ẹ̀ bá ń wá wá. Tẹ̀sí bẹ́ẹ̀ rí wa. Àmì ìṣàlàwà wà tá sọ pé màá dúró. Alágbàyàgbàyàgbà níbo lẹ̀ ń lọ o. Àdìdì yàwáyàwá níbo lẹ̀ ń lọ.
Ladies and gentlemen, I got Africa President in the house right now. Africa President, I see you. Representing GMG. Àwọn èèyàn wá kí wọ́n ìtọ́ pọ̀ sẹ́yìn. He was like a brother. Africa President, God bless you, big boss.
Let's go back to the old school one time.
Sisi wọn ìjẹ́ kájọ.
Hey, hey.
Sisi wọn ìjẹ́ kájọ.
Ọmọdé wọn yìí jẹ́ kájọ.
Ọmọdé wọn ìjẹ́ kájọ.
You can make the sing.
Ọmọdé wọn ìjẹ́ kájọ.
What was that about?
I love you, my sweetie. I miss you, my sweetie. Ó tutù bá mi mú bèbí mi má gbàgbé mi. Tó bá ṣe nínú ọyẹ́, sweetie mi má gbàgbé mi. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Ta ló ní kọlu sí wa ní bàbí?
Gègé, gègé,
Ta ló ní kọlu sí wa ní
Kúsọ sí. One time, one time, one time, one time. Give them one. Hey.
Ayé ìjẹ́ àtàjọjọ́. Àyíjọ́ ti jẹ́ lónìí fọ́ ọdún mi jẹ́ báyìí.
Ọlọ́sùnmọ̀ mi lòwó ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ìka ẹ̀wọ̀n bó ṣe ṣeré yàrá, tó ṣeré tó ṣe lòlò, tó ṣeré tó ṣeré ṣeré yòlò.
Wọ́n nínú.
Ọgbọ́n láwọn ìjayé o, ọgbọ́n láwọn ìjayé.
Àbẹ̀rù ọlọ́wọ́ ti lù. Jẹ́ kí wọ́n wọ́n tẹ̀ wọ́n tẹ̀. Àlàyé Fọláṣadé gègé.
Òbí kò bá wà, òbí kò bá ẹ, ọmọ tàṣà yóò. Kúlẹ̀kúlẹ̀ o, àgọ́ Olúwa, kó máa bá ẹ àṣàyè kúlẹ̀kúlẹ̀. Torí àdúrà làwọn ọba ojú sọ́mi èèyàn lọ, ayé ní rẹ̀ dá lọ́wọ́. Wọ́n pariwo kiri, wọ́n lọ bá fàṣírí ẹ̀dá. Ìgbà ìsọ́bẹ̀ ní ara wọ̀ láti mọ̀. Àánú ọlọ́wọ́ bá òkú máa bá ẹ̀ o. Àánú
Please, if you. Ta ló ní mọ́tò?
òní bá ẹ̀ lò bọ̀ ẹ̀yìn pẹ́.
WS
Olórí burúkú òní bá ẹ̀ lò bọ̀ lẹ́yìn pẹ́. Ó tẹ̀. Ọmọ bá kú lé ọba ṣáàyè ó tẹ̀lé ìpẹ́.
Ọlọ́bí school boy àgbàkin. Ìjọba tó ìjọba lọ ó ti yẹ. Àwọn tí ìjọba lábẹ́ náà ní sẹ́yìn. Ta ló ní kó pọ̀? Yóò kó pọ̀ létí ẹ̀yìn. Ó pọ̀ jòbò. Sẹ́ńtà wọn ló ṣe yóò wọ́n ṣe.
Ọlọ́run ló gbé mi délẹ̀ ló jẹ́ kí n máa dúpẹ́. Ló fẹ́ sọ̀rọ̀ yìí mẹ́kún, ló fẹ́ pariwo, ó jẹ́ ṣàgbé bẹ́lú bẹ́lú mi, I can shout o.
Ọmọdé yìí ó ṣàjẹ̀bà wá bí.
Ọmọ kò bá rò ó ẹ̀ kò sí kan bí bẹ́ẹ̀ wọ́n lè kò.
Ẹ̀yin wàá mi, adé gbọ́.
Wọ́n lè kò
Lọ́lọ́ lólókè lónílẹ̀ bàbá rẹ̀ ló kọ́mọ̀ wọn.
Ọmọ dúdú sọ̀rọ̀ nù, ọmọ kẹjọ sùn sóní, ẹ̀gbọ́n òun tó sọ, ó ní kò káyé, ó ní kò káyé. Ọmọ pupa rò ó, ó wá sọ fún sọ́ni, nítorí ìjọba pupa ni, ó ló káyé o, ó ló káyé o, rárá o, ròròròrò. Ọ̀rọ̀ kàtìkàtì, gbogbo ọ̀rọ̀ tó ń pàgọ́ pé ọmọ mo lè ní òfẹ́, yóò fẹ́ bá gbogbo. Rárá, ọmọ dúdú sọ̀wọ́ nù, ọmọ pupa rò ó, kò sí kan nífẹ̀ẹ́ o, wọ́n ní kò káyé, wọ́n ní kò káyé, wọ́n ní kò káyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.